Òun. Ìyá ni alágbàwí àkọ́kọ́ ọmọ kó tó mọ alágbàwí ńlá. Òun ìyá lọmọ kọ́kọ́ mọ̀ kó tó mọ tẹnikẹ́ni. Àrà wo ni n bá fi ìyá wé nínú ayé? Ọgbà àjàrà kan tí ó jẹ̀bi ó pọ̀ mọ́ ni. Ẹ bá mi kí ọlọ́kọ̀ tó wà mí wáyé pókú oríire òní o. Òní lọ́jọ́ ìbí ìyá mi, ìyá mi ọ̀wọ́n, abiyamọ tòótọ́, ìyá dáadáa, ìyá tí ń ṣalátìlẹ́yìn ọmọ ni. Òrìṣà bí ìyá sí o. Ìyá mi lọ́lọ́run kejì mi. Ọjọ́ ọmọ bá ń gbóná, ìyá máa sá kíjokíjo. Ó ti ṣọdún yìí o, Èdùmàrè tó dá ọ sí oníjẹ́ ò fojú sunkún ọmọ. Onímọ̀ sáré ọmọ àtọmọ ọmọ. Ikú arẹ ọ̀kété, àrùn arẹ ọ̀kété, ìgbà ọdún ọjọ́ kan ni. Àṣèyí ṣàmọ́dún, àṣèyí ṣàmọ́dún ooo. Àṣèyí ṣàmọ́dún rẹ̀